Ẹni Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín. Ní gbogbo ètò ìṣẹ́nu ayé wa fún àǹfààní ńlá láti tọ̀ ìwọ Ọlọ́run wá, ẹni gba ọpẹ́ yìí. Bá a ṣe tọ̀ wá jà wá, wá agbára rẹ, náwó ìṣẹ́gun rẹ, náwó ògo rẹ, dábìrà ńlá lónìí, a ó sì gbé ọ ga, a ó sì yàn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi, Olúwa ìgbàlà wa. Àmín. Ọlọ́run, ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Children of God, let's start thanking the Lord.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún ohun tí Jésù ṣe nínú ayé wa.
Let's thank Him for in our life.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Let's thank Him for the grace.
Ẹ ká dúpẹ́ fún àánú yìí.
Let's thank Him for
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá yìí.
Let's thank Him for His powerful hands.
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo yìí.
Let's thank Him for the glorious hands.
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ẹwà Ọlọ́run alààyè lórí ayé wa.
Hands He has bestowed upon us.
Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tó fún wa.
Let's thank Him for the victory given unto us.
Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú.
Let's thank Him for His word that is sure in our life.
Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa sí.
Let's thank Him for His word upon us.
Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tá a ní.
Let's thank Him for the victory we have.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
Let's thank Him for the grace that we have received.
Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀.
Let's thank Him for His word.
Pé Jésù ṣeun.
That Jesus, thank you.
Ẹni máa ń ṣe lè ṣe o.
The Holy One of Israel, thank you.
Olùgbàlà ló máa ṣe o.
Savior, thank you.
Ọlọ́run mi máa ṣe o.
My God, thank you.
Ọlọ́run, mo gbé ọ ga sẹ́.
My God, I exalt you.
Ọlọ́run, a yìn ọ́.
Jesus, we thank you.
Ọba tó jẹ́ agbára fún wa.
The one who is our power, thank you.
Ọlọ́run, a yìn ọ́.
The Lord, thank you.
Ọba tó jẹ́ ibi ààbò fún wa.
The one who is our protector.
Ọlọ́run, a yìn ọ́.
Jesus, thank you.
Ọba tó jẹ́ ibi ìsádi fún wa.
The one who we run unto.
Ọlọ́run, a yìn ọ́.
Lord, we thank you.
Ọba tó ń ṣe ohun tuntun nínú ayé wa.
The one who does new things in our life.
Ọlọ́run, a yìn ọ́.
Lord, we thank you.
Ọba tó ta gbẹ́kẹ̀lé.
The one who we trust.
Ọlọ́run, a yìn ọ́ fún ààbò rẹ nínú ayé wa.
The Lord will praise you for your protection upon our life.
Ọlọ́run, a yìn ọ́ fún ìpèsè rẹ nínú ayé wa.
Lord, we thank you for the provision.
Ọlọ́run, a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa.
Lord, we thank you for your word in our life.
Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Children of God, let's start thanking the Lord.
Ẹ ká fi ọpẹ́ wọ wájú rẹ̀ sẹ́.
Let's give praise unto Him.
Ẹ ká fi ìyìn wọ wájú rẹ̀.
Let's come to His presence with our Let's think deeply because He's the one doing it.
Ẹ ká ronú jinlẹ̀ ká dúpẹ́. Torí pé òun ló ń ṣe. Òun ló wà nípa tiwa.
He is the one doing for us.
Òun ló dòjì wá.
He's the one that stands with us.
Òun lábá ní ṣe òde ọ̀run.
He's the one that does good things in our life.
Òun ló ń ṣe oore nínú ayé wa.
He's the one doing good things in our life.
Òun ló fi oore fún wa.
He's the one giving us good things.
Òun ló fi oore fún ọ̀nà wa gbogbo.
He's the one giving us good things in our life.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this Lord.
Ọba tí ò jẹ́ kójú ìgbàgbọ́ tì ọ́.
The one who has not put us to shame.
Ọba tí ò jẹ́ kí ojú ìgbàgbọ́ tì ọ́.
The one who has not put us to shame.
Ọba tí ò jẹ́ kí ayé yọ̀ ọ́.
The one who has not made people to ridicule us.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this Lord.
Olùgbàlà ló mọ̀ ṣe o.
Savior, thank you.
Ẹni máa Ísírẹ́lì ò ṣe.
The Holy One of Israel, blessed be your name.
Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́.
Thank you, Jesus.
Ẹni máa Ísírẹ́lì, a gbé ọ ga.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ.
Give you
Ẹni máa Ísírẹ́lì, a fi ìyìn fún ọ.
Give you praise.
Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ.
Jesus, thank you.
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 Fún oore gbogbo.
For your goodness.
Fún oore gbogbo.
For your goodness.
Fún oore ọ̀fẹ́ gbogbo.
For the proof.
Fún àánú gbogbo.
For thy mercy.
Fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa.
For showing in our life.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Thank you, Jesus. What He is doing in our life.
Fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what God is doing in our life.
Fún ohun tí ó ṣe nínú ayé rẹ.
For what He's going to do in our life.
Fún ohun tí ó ṣe nínú ilé rẹ.
For what He's going to do in your house.
Fún ohun tí ó ṣe nínú ayé ọmọ rẹ.
For what He's going to do in the lives of Thank you, Jesus.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun.
And Jesus, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó ṣeun.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó ṣeun.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó ṣeun.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì, a fi ọpẹ́ fún.
The Holy One of Israel, we give you praise.
Ẹni máa Ísírẹ́lì, a fi ìyìn fún.
The Holy One of Israel, we give you praise.
Ẹni máa Ísírẹ́lì, a dá gbogbo ọpẹ́ padà fún ọ.
The Holy One of Israel, we turn all the praise unto you.
A dá gbogbo ìyìn padà fún ọ.
We turn all the glory to you.
Lónìí fún oore gbogbo rẹ.
For your goodness.
Fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa.
For your word in our life.
Fún ọ̀rọ̀ rẹ lórí ilé wa.
For your word in our life.
Fún ọ̀rọ̀ rẹ nínú ayé ọmọ wa.
For your word in the life of our Let's start thanking the Let's thank you, Jesus.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́.
Let's give praise unto him that Let's give honor unto him.
Ẹ ká fi ìyìn fún ẹni tó ní ìyìn. Òun ló ní gbogbo ògo.
He's the one that owns everything.
Òun ní gbogbo ògo tó tọ́ sí.
He's the one that owns everything.
Òun ní gbogbo ìyìn tọ́ sí.
He's the one that worthy of his Jesus, thank you.
Jésù mà ṣeun. Jésù, a yìn ọ́.
Jesus, thank you.
Jésù, a dá ọpẹ́ padà fún ọ.
Jesus, we turn all the praise back to you.
Jésù, a gbé ọ ga fún àǹfààní yìí.
Jesus, we exalt you for the We exalt you for your word.
Jésù, a gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank you, Jesus.
Jésù ṣé.
Jesus, thank you.
Jésù, a gbé ọ ga.
Jesus, thank you.
Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Children of God, thank you, Jesus.
Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank Jesus.
Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus for the opportunity, for the grace, for the mercy, for your word,
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú yìí. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Dúpẹ́ fún orúkọ rẹ̀. Dúpẹ́ fún ìṣẹ̀ tó dájú.
for your word, for the victory that is sure, for your word that is sure.
Dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé wa. Olùgbàlà ló ṣeun.
Savior, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ó ṣeun.
Holy One of Israel, thank you.
Ìwọ la yìn lógo.
You are the one we have come to praise.
Ìwọ la dá gbogbo ọpẹ́ tọ́ sí.
You are the one we have come to return our glory to.
Ìwọ ni gbogbo ọpẹ́ tọ́ sí.
You are the one that worthy of receiving all the praise, worthy of receiving all the honor.
Ìwọ ni gbogbo ìyìn tọ́ sí. Lónìí nínú ayé wa.
Today in our life, today in our journey,
Lónìí nínú ilé wa. Lónìí lórí iṣẹ́ wa. Lórí ọ̀nà wa.
in our journey.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ká tún dúpẹ́ lọ́rùn fún oore ọ̀fẹ́.
Amen. Let's thank the Lord for the grace.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́.
Let's thank God for the grace.
Psalm 108 says, "I will praise thee with all my heart before the gods. I will sing praise unto thee." Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ní mi ó yin Olúwa níwájú àwọn Ọlọ́run pé mi ó kọrin ìyìn sí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe yìí.
Let's thank the Lord for what He's doing.
Ó ní, "I will worship towards thy holy, holy temple and I will praise thy name for thy loving kindness." Fún ìfẹ́ rẹ tó ga. Mo fẹ́ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
I want you to thank God once more.
Ibi tó bá ayé rẹ dé.
Where has led you to?
Ibi tó bá ìrìn àjò rẹ dé.
Where has led your journey to?
Rántí pé tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ayé rẹ, òun ni ó parí rẹ̀.
Knows the one that started with you. Is the one that will end it.
Rántí pé tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ayé ọmọ rẹ, òun ni ó parí rẹ̀.
Knows the one that started with you, the life of your children. Is the one that will end it.
Mo fẹ́ kó dá ọpẹ́ padà fún Ọlọ́run yìí.
I want you to return all the glory back to him.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Abániṣe òde o ṣeun.
The one who does thank you.
Ọlọ́run mi ò mà ṣe é.
My God, thank you.
Ọlọ́run mi ò mà ṣe é.
My God, thank you.
Ọlọ́run mi ò mà ṣe é.
My God, thank you.
Ọlọ́run wa ò mà ṣe o.
My God, thank you.
Ọlọ́run wa ò mà ṣe o.
Our God, thank you.
Jésù ṣe àyàn ọ́.
Jesus, thank you.
Jésù, a fi ọpẹ́ fún ọ.
Jesus, we turn the praise to you.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank the Lord.
Jésù, a fi ọpẹ́ fún ọ.
Thank you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù, a yìn ọ́. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa. Torí Olúwa tó tóbi. Títóbi rẹ̀ kò lákàwé o. Kábíyèsí o bá. Ẹ ó
Ẹ ó ayọ̀ sí Olúwa, torí Olúwa tó
tó tóbi.
Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o bàbá.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa tóbi. Títóbi rẹ̀ kò lákàwé o. Kábíyèsí o bàbá. Ẹ ó
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tó tóbi. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o bàbá.
Ẹ ó
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tó tóbi.
Sẹ́ni tó tóbi tó Ọlọ́run wa yìí.
No one out.
Kò sẹ́ni tó tóbi tó Ọlọ́run wa. Bá a ṣe rò bó ṣe tó náà ni ó ṣe inú ayé wa.
As you thought think is big, so as will it be in life.
Bó bá a ṣe rò bó ṣe tó náà ni ó fara rẹ̀ hàn.
It will be the way it's going to be
Kò tóbi ju ohun tó pè lọ.
It will not be greater than how you reveal it.
Ohun tó pè ní yóò jẹ́.
What you call it that is going to be.
Tá a pè ní alágbára yóò jẹ́ bẹ́ẹ̀.
If you call him a powerful man, he will be like that.
Tá a pè lólùwòsàn wa yóò jẹ́ bẹ́ẹ̀.
If you call him a healer, he will bear it.
Mo náà fẹ́ ká tí tóbi Ọlọ́run Jésù ṣé o.
I want to think deeply about it. That Jesus, thank you.
Jésù ṣé o. Jésù ṣé o.
Thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Amọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Amọ̀pẹ́ wá ní
Àmọ́pẹ́ wá.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ọpẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Amọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Amọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Kábíyèsí. Amọ̀pẹ́ ní àmọ́pẹ́. Óyá óyá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ọpẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ọpẹ́ wá. Bàbá. Ẹ ṣé o. Olúwa. Amọ̀pẹ́ wá wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Amọ̀pẹ́ wá ní àmọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Amọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ọpẹ́ rẹ dà. Yóò rẹ dà. Ọlọ́run mi. Jésù ó ṣé o. Bàbá àmọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Lórí ọmọ Olúwa lórí iṣẹ́ àmọ̀pẹ́ wá wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Kábíyèsí o. Àmọ̀pẹ́ wá ní àmọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ọpẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Olúwa Ọlọ́run iṣẹ́. Ọba tó bá ọ̀lọ́gbà lórí ọmọ o. Abániṣe òde ọ̀run bàbá mi o. Abániṣe ní gbogbo ọ̀nà. Olúwa, Olúwa wa o. Orúkọ rẹ̀ ti Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀
ti
Orúkọ tí gbọ́ tó sá tó wọlé. Orúkọ tárùn bá tó gbọ́ tó wọgbó lọ. Orúkọ Jésù. Orúkọ tí gbani lágbà. Orúkọ Jésù agbára ńlá o. Jésù. Olúwa, Olúwa, orúkọ rẹ̀ sẹ́yìn. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀
ti
orúkọ rẹ̀ sẹ́yìn.
Nínú ayé.
Thank Jesus what He has done in your life.
Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣe lórí ọmọ gbogbo.
Thank Him for what He has done over your children.
Ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún tó ṣe ní ìrìn àjò ayé wa.
Thank Him for what He has done in your journey.
Ẹ dúpẹ́ fún tó bá ayé rẹ dé lónìí.
Thank Him for where He has led you to.
Ọ̀pọ̀lọpọ̀ nínú bá dé.
Thank Him for what
Ó níbi tó ń ṣe, ó ní ohun tó ń ṣe bí kò tilẹ̀ yé wa.
He said what He's doing if you do not understand.
Ó ń bá iṣẹ́ lọ nínú ayé wa.
He's working
Iṣẹ́ rẹ̀ yóò sì di mímọ̀ sẹ́.
and His work will be made known.
Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank the Lord.
Ọlọ́run yóò máa ṣe.
And my God, thank you.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ.
My God, I give you the My God, I give you My God, I return all the I return all the praise back to For what you are doing in my life.
Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo dá gbogbo ògo fún ọ. Gbogbo ìyìn fún ìwọ Jésù. Fún ohun tí òun ṣe inú ayé Fún ohun tí wàá parí inú ayé Fún ohun tó ti bẹ̀rẹ̀ inú ayé Fún ohun tó ti bẹ̀rẹ̀ inú ayé ọmọ gbogbo.
For what you are going to For what you have started in my life. For what you have started in the life of my children.
Ẹni máa Ísírẹ́lì ó máa ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́.
The Holy One of Israel, The Holy One of Israel, we turn all the praise back We return all the praise unto you.
Ẹni máa Ísírẹ́lì, mo dá gbogbo ọpẹ́ padà. Mo dá gbogbo ìyìn padà fún ìwọ Jésù. Ó ṣé bàbá.
Thank you, Jesus.
Ní gbogbo ọ̀nà ló ti ṣe o.
In every way, thank you.
Ní gbogbo ọ̀nà ló ti ṣe o.
In every way, thank
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
you. Amen.
Bí a ṣe fẹ́ kí èèyàn kó jẹ́ ọlọ́pẹ́ níwájú wa.
As you want to be a thanksgiving giver in the presence of our Lord,
Níwájú àwa gan.
even in our presence,
Tó bá ṣoore fún yàn tó wá wẹ̀ lómi àgbà ẹni ò tiẹ̀ dúpẹ́, kò tiẹ̀ sọ pé thank you.
You do good for some people, some people will say they don't appreciate it.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà.
Likewise, God.
Ọlọ́run bàbá mi àkọ́mọ́, Ọlọ́run fún mi lówó, fún mi lọ́mọ, fún mi gbogbo àgbà àlàáfíà tí mo fún ẹ, kò tiẹ̀ sọ pé thank you síbẹ̀.
God will surely, surely ask also for
Ó fẹ́ ká wò ká ronú lótìtọ́, ó mọ̀ pé a nídìí nǹkan míì lọ́wọ́ òun.
Truly, He knows we need some other things.
Pé o nídìí ohun tó ń tó fẹ́, o nídìí, ṣùgbọ́n ohun tó ní tó kù tó wà á mú ọpẹ́ wà ní.
But even despite your position, just bring the
Ayé ọpẹ́ yọ ní gbogbo ìgbà.
Thanksgiving has also come.
Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ yọ nú ayé rẹ sẹ́.
Thanksgiving needs to show your
Tá a bá ronú jinlẹ̀, Ọlọ́run fi àyè ọpẹ́ sílẹ̀ o.
If we think deeply, God has for that.
Ọlọ́run fi àyè ọpẹ́ sílẹ̀ ní gbogbo ọ̀nà.
God has for that in every way.
Ọpẹ́ yẹn náà mo fẹ́ ká dá padà fún.
That praise I want you to return.
Ọpẹ́ yẹn náà mo fẹ́ ká fún.
Is that praise I want us to Is that praise I want us to return.
Èyí mo fẹ́ ká dá padà fún Ọlọ́run yìí. Fún ẹtí mẹ́ni máa Ísírẹ́lì ṣe.
To the one that for the great thing he's doing.
Fún ohun ńlá tí Ọlọ́run ń ṣe. Fún ọ̀nà àbáyọ tí ó là sí ẹ́.
For the way it's made.
Fún ògo fi hàn.
For the glorious
Fún ẹwà tó fi hàn lórí ayé wa. Fún ìdùnnú rẹ̀ ní gbogbo ọ̀nà.
Joy in every way.
Ẹni wọn yìí ṣe o ṣe o.
The Holy One of Israel, thank you.
Wọ́n tó pọ̀ ní pàtàgbára o ṣe.
In power.
Wọ́n tó fún mi ní àǹfààní o ṣe.
You that give me this opportunity.
Wọ́n tó dá mi sí kí ìlérí ṣẹ.
You that makes me alive.
Ó pa ọmọ kí ìlérí lè ṣẹ lórí ayé rẹ̀.
It is so that some people want to die.
Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì pa. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì fẹ́ lù pa.
Satan wants to kill some people.
Bọ̀ ṣùgbọ́n Ọlọ́run ní o gbàṣẹ́.
God didn't So that the provision of his Now the glory back unto
Kí ìlérí ọ̀rọ̀ rẹ̀ lè ṣẹ mọ́ lára. Ẹ wá dá ọpẹ́ padà fún Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe.
My God, thank you for the opportunity.
Fún àǹfààní tó fún mi yìí. Ọlọ́run mi ò mà ṣe o.
My God, thank you For the beauty.
Fún ẹwà tó fún mi. Ọlọ́run mi ò mà ṣe o.
My God, thank you For the beauty.
Fún ògo tó fún mi. Ọlọ́run ò fún ìbò fún mi yìí.
For the joy you give me.
Jésù ò mà ṣe o.
Thank you.
Ṣé mo dá gbogbo agbára fún ọ?
Back to you.
Mo fi gbogbo èèyàn fún ìwọ Ọlọ́run. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ohun tó ti bẹ̀rẹ̀ tí wàá parí ẹ̀ ní ayé mi.
You have started.
Fún ohun tó ti bẹ̀rẹ̀ èyí tí Ọlọ́run yóò yanjú ní ayé àwọn ọmọ mi.
For what you have started.
Fún ohun tó ti bẹ̀rẹ̀ èyí tí ó fi lé mi lọ́wọ́.
For what you have started.
Fún àná àbáyọ láti wàhálà fún tí wàá ṣí.
You are going to For the behind your
Ó yọ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó mà ṣeun.
Lord, thank you.
Ọlọ́run ó mà ṣeun.
Lord, thank you.
Ọlọ́run ó mà ṣeun. Àdúrà lórúkọ Jésù Kristi Olúwa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell the If any have sinned against you, Lord, forgive me.
Báyìí mo ti ṣe. Olúwa dáríjì mí. Tàbá ní mo ṣe sí bàbá.
If I have sinned against you, Lord, forgive me.
Olúwa dáríjì. Pé kó porúkọ Jésù dáadáa.
I want to call upon the name of the Lord.
Tábà ní mo ti ṣẹ̀ sí ìwọ.
If I have sinned against you, Lord, forgive me all my sin
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá.
that may bring one in my life.
Olúwa dáríjì mí.
Lord, forgive me my sin that is not making me happy.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò lè múnú mi dùn bàbá. Olúwa dáríjì.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Ó yá wẹ ayé mi láwẹ̀ mọ́.
Wipe out my sin.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Wẹ iṣẹ́ mi láwẹ̀ mọ́.
Wipe out my journey.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Wẹ ọ̀nà mi ní àwẹ̀ mọ́.
Wipe my journey.
Gbogbo ohun ìdíwọ́ tàbí ìdènà nínú ayé mi lónìí.
Every obstruction. Every obstruction in my life today.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
The blood of Jesus clean it.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ ẹ̀ṣẹ̀ mi lónìí.
Use your blood to wipe out my sin.
Jẹ́ n rí àánú lágbà.
Let me receive great mercy.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lè lò.
All the sin my accuser that is using against my life.
Èyí tó ń lò lórí ayé mi. Èyí tó jẹ́ kí ire mi tẹ̀ mí lọ́wọ́.
That has not made my goodness Everything that is bringing
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mú ìjìyà wá. Tàbí tó gbogbo ẹ̀ṣẹ̀ tí béèrè fún ìdájọ́.
All the one asking for judgment.
Ọlọ́run dáríjì lónìí.
Lord, forgive today.
Ọlọ́run dáríjì lónìí.
Lord, forgive today.
Mú ẹ̀ṣẹ̀ kúrò.
Take away this sin.
Mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò.
Take away this guilty of sin.
Bá ẹ̀ṣẹ̀ Ọlọ́run lanu gbàdúrà.
Take away this suffering of sin. Of God,
Ó yẹ ẹ̀ṣẹ̀ bá ń jìyà olódùn gbogbo ẹ̀ṣẹ̀ tí mò ń pinnu rẹ̀ bàbá.
I'm suffering from.
Ìkàdá yàdá Ọlọ́run àánú rẹ̀ dájú.
Let your mercy be sure for me.
Olúwa jẹ́ kí n ráàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ àánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ gbà.
Let me receive your mercy.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your mercy.
Ọmọ orúkọ Jésù.
God, call upon Let your mercy come upon my life.
Jẹ́ kí àánú rẹ̀ tó ayé mi wá. Jẹ́ kí àánú rẹ̀ ṣe. Kí àánú rẹ̀ bọ̀ orí ọ̀nà mi gbogbo.
Let your mercy come upon my life.
Olúwa jẹ́ ráàánú ńlá. Olúwa jẹ́ kí n rí àánú ńlá. Nínú orí ọ̀fẹ́ rẹ̀.
Receive your grace. Let me receive your mercy.
Ráàánú ńlá. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ ní gbogbo ọ̀nà mi.
The mercy of God come upon my life. In every way.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi.
My journey.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ nínú ilé mi.
The mercy of come in my house.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi.
The mercy of come in my journey.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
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 Olúwa ṣàánú Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me. Have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Jẹ́ ráàánú lágbà.
Let me receive your mercy.
Jẹ́ ráàánú lágbà.
Let me receive your mercy.
Jẹ́ ráàánú lágbà.
Let me receive your mercy.
Orí ọ̀fẹ́ kó dájú fún mi.
Let your grace be sure.
Orí ọ̀fẹ́ kó dájú fún mi.
Let your grace be sure.
Orí ọ̀fẹ́ kó dájú fún mi.
Let your grace be sure.
Orí ọ̀fẹ́ kó dájú fún mi.
Let your grace be sure in my life.
Ṣàánú fún mi bàbá.
Have mercy upon me.
Ṣàánú fún mi bàbá.
Have mercy upon me.
Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run tí wàá ṣàánú fún lẹ́yìn.
Among those who are going to have mercy on today.
Ọlọ́run nú àwọn tí wàá gbàdúrà yìí.
Among those who are going to hear their prayer today.
Ọlọ́run inú àwọn tí ó fi ojú tó fi gbọ́ ẹ̀bẹ̀ tí
Among those who are going to hear their plea.
Olúwa kà mí mọ́ wọn lónìí.
Lord, count me among them.
Má ṣe kọjá mi bàbá.
Do not pass me.
Olúwa má ṣe kọjá mi bàbá.
Do not pass me.
Olúwa gbọ́ igbe ẹkún mi.
Hear my prayer.
Dìde fọwọ́ mi.
Arise for my help.
Ẹ pé orúkọ Olúwa gbọ́ igbe ẹkún mi.
Lord, hear.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Nú àwọn tí wàá gbórí wọn sókè.
Among those that Among that they will have solution.
Nú àwọn tí ọ̀rọ̀ wọn yóò ní ìyanjú. Nú àwọn tí ó bá wọn ṣe tiwọn.
Among those that you do their own.
Olúwa ṣàánú fún mi sẹ́.
Lord, have mercy upon me.
Olúwa kà mí mọ́ wọn.
Lord, count me in Don't let me say it in vain.
Má jẹ́ wí lásán. Má jẹ́ ń wá lásán.
Don't let me come in vain.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Jẹ́ rí ọ bí mo ṣe tọ̀.
Let me you as I Let me see you as I Let me see you as I
Jẹ́ ọ bí mo ṣe tọ̀. Jẹ́ rí ọ bí mo ṣe tọ̀. Jẹ́ rí ọ bí mo ṣe tọ̀. Àwọn Ọlọ́run ẹ sọ́ dàdúà.
Can you turn to
Orúkọ Jésù. Ìkàdórí àmàmọ́sọ nítorí àmàkàtà. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí ọ, jẹ́ rí ọ, ṣàánú fún mi. Ọmọ ńlá ló gbàdúrà, sọ fún Jésù. Mò ń fi àánú rẹ. I need your mercy, O God. Ọlọ́run, mò ń fi àánú àwọn tó rí ọ, jẹ́ n rí ọ. Òun àwọn tó bá wọ́n rí ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ọdún ìdáwọ́lé mi gbogbo rí ọdún ayé àwọn ọmọ mi ní. Ẹ pe orúkọ Jésù. I want to experience your power. I want to experience your grace. I want to experience of your love. I want divine visitation. I need solution. Ẹ pe orúkọ Ọlọ́run, ṣàánú fún mi. Jẹ́ rí ọba ayé mi pàdé. Màkó torí àmàwùsọ torí àmàkù ṣe kelebo. Ríbo torí àmàkù ṣe ń kiri bó kaba. Ẹ sọ fún Jésù. Olúwa jẹ́ rí ọ, Olúwa jẹ́ rí ọ, Jésù jẹ́ rí ọ. Ọmọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù dáadáa. Mẹ̀kẹ́ torí àmàkù sọ torí àmàkàtàyàbà. Mẹ́ntorí àmàkù sọ torí àmà. Ọmọlọ́run lánàá gbàdúrà mẹ́kò torí àmàkù sọ torí àmà. Lẹ́ntẹ́lẹ́ àmàkù orúkọ jẹ́ rí ọ, jẹ́ ọ bàbá. Ṣàánú fún ayé mi, ayé mi jórí àánú rẹ gbà. Lórí ọmọ ẹ̀rá àánú rẹ gbà. Àmọ́lá ńlá ló gbàdúrà lórúkọ Jésù, lórí ìdáwọ́lé mi jẹ́ rí ọ. Olúwa sọ́ra rẹ di mímọ̀ fún ayé mi. Ńlá ló gbàdúrà lórúkọ Jésù. Father, manifest yourself to me. Rí ìkàdáyàbá. Mẹ́kótórí àmẹ́sí kẹtẹlẹ́bọ̀. Láprendo sí kẹtẹlẹ́bọ̀. Láprende tẹlẹ́bọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àmọ́lá ńlá ló gbàdúrà pé Jésù sẹ́. Ayé mi fi àánú ìwọ Ọlọ́run. Àánú rẹ ò gbúdọ̀ fò mí rú bàbá. Àánú rẹ kó tó ayé mi wá mi kó so torí ara. Lè prendo síkété. Pray, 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 ask the Lord. Olúwa jẹ́ ráàánú gbà lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Màtẹ́tẹ̀ rí pàtórí ara kó so torí ara. Lè prendo síkété lẹ́bọ̀. Màtórí àmàkú torí àmàkó sọ́ntorí àmà. Ẹ fi orúkọ Jésù. Ìwọ àánú tó ayé mi wá mẹ́ka torí àmọ́ jẹ́ ráàánú ìwọ Ọlọ́run.
Olówó ṣàánú fẹ́ tó wò ṣàánú fún wa. Ẹ bí orúkọ Jésù náà, àwọn tí wàá ṣàánú fún. Màtórí àmà he said, not that willeth, not him that runneth, but it's God that showeth mercy. Mi gbọ́dọ̀ ṣàṣedànù bàbá. Mi gbọ́dọ̀ wí tèmi lásán lónìí. Somebody pray that prayer. Somebody pray that prayer. Bí orúkọ Jésù. Bè fún àìkórè àmàkóso tó yaba. Somebody pray, pray, pray. Lè poro sonto tó lè makata. Lè prendo síkẹtẹ gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo fẹ́ kó tún gbàdúrà lẹ́ẹ̀kan sí.
I want you to pray once more.
Mo fẹ́ kó béèrè fún àánú yẹn.
I want you to ask for that mercy.
Pé kéèyàn gbàdúrà nìkan ni.
It's not that only for you to pray, but for prayer to be answered.
Ṣùgbọ́n kí àdúrà gbà ta. Kò yẹ pé kéèyàn tọrọ wá nìkan ni.
It's not only for you to want to God,
Ṣùgbọ́n kéèyàn kí Ọlọ́run yẹn bá yàn pàdé ni.
but for that God to meet you at the point of your needs.
Kò yẹ pé kéèyàn ṣiṣẹ́ lásán ni.
It's not for you to just work, but for that job to bring results.
Ṣùgbọ́n kí iṣẹ́ yẹn kó mú result jáde ni. Ẹ̀wọ̀n tó ṣe pàtàkì nìyẹn.
That is what is important.
Romans chapter 9, Romans chapter 9, verse 14. He said, "What shall we say then? There is unrighteousness with God? God forbid." Jẹ́ Ọlọ́run ṣe ẹni
Ǹjẹ́ Ọlọ́run jẹ́ ẹlẹ́ṣẹ̀ òdodo bí?
Ó ní kó tí ó ní pé ká kó ní kò rí bẹ́ẹ̀. For it to Moses, ó ní, "I will have mercy on whom I will have mercy,
Ó sọ fún Mósè, èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún.
and I will have compassion on whom I will have compassion."
Èmi yóò sì ṣe ìdáríjì fún ẹni tí èmi ṣe ìdáríjì fún.
If you look at that very word, I think ohun tó bá wù mí máa ṣe.
That means he has power to do whatever he wants.
Ohun tó bá wù mí máa ṣe.
He will do whatever he wants.
Kò sí ẹni tó sì máa mú sí.
And there is no one that he hold do whatever he wants.
Báwo ló máa ṣe? Ó ní ìjẹ́ àìṣòdodo wà pẹ̀lú Ọlọ́run Ìgbà mi ò lè wo ẹlòmíì pé ah, mo better ju ẹni náà, mo kàwé ju gbogbo ẹ lọ́nà.
Is there unrighteousness with God?
Olóńtẹ̀ tẹ̀síwájú, kò ṣe tóbi, ó dẹ̀ rí bùkún.
Sometimes you look at some people that they do not even do or struggle as you do.
Oore ọ̀fẹ́, àánú dájú fún ni.
That is mercy that is sure for them.
Àánú tọ̀ wá ni.
Mercy that come upon them.
Ẹni rí àánú gbà ní.
That is his mercy.
Ìdí tó fi gbàdúrà níṣẹ́.
That is why you are going to pray.
Mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà náà.
I'm fasting, I'm Some say I fasted.
Ọ̀pọ̀lọpọ̀ ni mo ti gbàdúrà, mo ti gbàdúrà. Àánú sọnù ni.
It's because mercy is lost.
Àánú kó wọlé wá ni.
Let mercy come.
Ẹ̀tọ́ níbi tí àánú bá wọlé wá, kò ní jẹ́ kó gbà lásán.
Because wherever mercy comes, it will not make you to pray It will not make you to say it Where there is no mercy,
Kò ní jẹ́ kó lásán. Níbi tí àánú ò bá sí, èèyàn máa wí lásán bẹ́ẹ̀ ni. Èèyàn dẹ̀ máa wá ni. Ṣùgbọ́n ṣèlérí pé kò sẹ́ni tó wá ohun tọkàntọkàn.
But he has promised that no one comes to him that will not see him.
Ó ní tí ò ní rí o. Ó ní shall we say then there is unrighteousness with God?
Ìyá wa a máa wá sọ wípé kò sí àìṣòdodo fún Ọlọ́run.
Ẹgbẹ́ àbá Ọlọ́run ṣe ń ṣe kan báyìí.
And why is God doing this?
Ẹ̀ ó gbélé sókè, ó gbélé ilẹ̀.
Why has God lifted it down?
Ó bó bá ṣe wù ní ṣe.
He does whatever he wants.
For he said to Moses, "I will have mercy on whom I will have mercy.
Yóò ṣàánú fún ẹni tẹ́mi yóò ṣàánú.
And I will have compassion upon whom I will have compassion."
Fún ẹni tẹ́mi yóò dáríjì.
He says, so that is not him that willeth, not him that runneth, but ohun tó ká gbogbo rẹ̀ ní, but God that showeth mercy.
Ṣe fún ẹni láti sáré tàbí ẹni tó sáré. Ṣùgbọ́n Ọlọ́run ló ṣe àánú.
O lè gbàdúrà, o lè gba gbogbo ẹ̀, ṣùgbọ́n àánú ló ka gbogbo ẹ̀ lẹ̀.
It's mercy of God that That is why you are going to have Your mercy must not leave me.
Òun ló fi bèrè fún àánú yẹn. Àánú rẹ ò gbúdọ̀ fún mi bàbá. Olúwa fi àánú ra ayé mi padà.
Use your mercy to redeem my life.
Olúwa fi àánú gba ọ̀nà mi.
Use your mercy to save my children.
Olúwa fi àánú gba iṣẹ́ mi.
Use your mercy to save my job.
Olúwa fi àánú gbé iṣẹ́ mi ókè.
Use your mercy to uplift my job.
Olúwa fi àánú fi ọkàn mi balẹ̀.
Use your mercy to make
Olúwa fi àánú la ọ̀nà fún mi.
Use your mercy to make the name of the Lord.
Lẹ́kọ̀ọ́ Jésù. Jẹ́ n rí àánú rẹ gbà. Jẹ́ n rí àánú rẹ gbà.
Receive your mercy.
Jẹ́ n rí àánú rẹ gbà.
Receive your mercy.
Ó yẹ ọmọ ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ìkòtòrí àmàkótàrí àmàwò sàtà. Ọmọ ńlá ló gbàdúrà. Àánú yẹn ò gbúdọ̀ fò ẹrú o. Àánú rẹ ò fò mí rú. Nínú àdúrà ilé tí mo tọ̀ wá fún. Lórí ọmọ tí mo ké pè ọ́ fún bàbá. Lórí iṣẹ́ tí mo ń béèrè fún àṣeyọrí. Lórí ọ̀nà tí mo ń béèrè ìgbéga. Àmọ́ ńlá ló gbàdúrà lórí ìwé ìgbélu yẹn. Lórí ọ̀nà àbáyọ fún ayé mi. Lórí ìfọ̀kànbalẹ̀ ìwòsàn fún bàbá. Àmọ́ ńlá ló gbàdúrà. Ó ní unrighteousness is not with him. Bó bá ṣe ṣe, bó bá ṣe wù ní ó ṣe. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ rí àánú rẹ gbà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àánú Ọlọ́run ò gbúdọ̀ fò mí rú o. Nínú àdúrà tí mo fi tọ̀ wá láàárọ̀ yìí, mo yẹ tọ̀ wá Ọlọ́run wá sí pàtórí àmàsíkè èrò. Ẹ pe orúkọ Jésù. Bó ti tọ̀ Ọlọ́run wá láàárọ̀ yìí. As you are here before the Lord, let the mercy of God locate you. Pray that the mercy of God open those doors for your life. That the mercy of God lead you to your place of liberty. Ẹ pe orúkọ Jésù, àánú Ọlọ́run ní. Makatoria makotoria makasa. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà, ẹ pe orúkọ Jésù yẹn. Ìwọ àánú Ọlọ́run wá ayé mi rí. Ìwọ àánú Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ mi. Àwọn Ọlọ́run dáhùn sí ẹ̀bẹ̀ mi. Answer to my request. In the name of Jesus. Answer to every request today. Answer to every request today. Àánú Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun mi ká. Àánú Ọlọ́run gbèjà mi sẹ́. Ikotori amako sonto yaba. Bíprondo ṣìkẹtẹbọ. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Èyí tó fi gbàdúrà, àánú pè fún àánú ni.
You will ask for mercy.
Torí kò aláàánú ni.
He's a merciful God.
Ohun tí mo mọ̀ pé kò wá lè pè fún àánú kó wá gbójú kúrò lọ́rọ̀ rẹ.
I know that you cannot call upon him and for him to neglect you.
Mi ìrínú ìtàn pé ẹnìkan pè fún àánú, ó sọ pé ó ti o.
I have not seen where he neglects anyone
Ó ní ẹni tó burú jù gangan tó bá tọ̀ wá fún àánú yóò gba àánú gbà.
Even the wicked one, he will call you.
Ìdí pé kò pé àbá ẹlòmíà pé ó kọ̀ ṣàánú àmọ́ àyè wíkẹ̀ máa yẹ ó ra àánú gbà.
It's because
Pé apá ọ̀tún yẹn kò yẹ kó lọ sí ìjọba Ọlọ́run.
That man is not supposed to receive to go to kingdom of God.
Torí kò ṣe nǹkan tó ṣe ìjọba Ọlọ́run.
Because he didn't do anything.
Ọ̀daràn pàǹgìtì ni.
He is a criminal.
Ṣé ta ló wá fẹ́ mú gbàtọ́ lọ pé àná, ṣùgbọ́n ìrònúpìwàdà ṣẹlẹ̀ fún náà pé Ìrònúpìwàdà, láìsí ìrònúpìwàdà kò lè sí àánú náà.
Though he repented. He repented.
Ṣùgbọ́n kò ṣe pé on the woman standard kò yẹ kó dé ìjọba Ọlọ́run.
If you were Jesus to use the normal standard, he is not supposed to have mercy upon that.
Ṣùgbọ́n Kí ló sọ? Ẹlẹ́ṣẹ̀ làwa náà, ẹni yìí dẹ̀ ti ẹni yóò dẹ̀ ṣe o.
He said, "This man has no sin."
Nǹkan tó sọ nìyẹn o.
That was what he said.
Àánú dẹ̀ dájú fún lójú ẹsẹ̀.
And he received mercy.
Ó kọ́kọ́ ń bú Jésù náà bẹ́ẹ̀ o.
He was
Àwọn méjèèjì ló kọ́ ń bú Jésù.
He was abusing Jesus before.
Àwọn méjèèjì náà ló kọ́kọ́ ń bú lákọ̀ọ́kọ́.
They were both abusing him.
Kí ìrònúpìwàdà tó wọnú ọkẹ́ gbà kí la wá sọ láti kan Má jẹ́ ká bú máa mọ̀ náà.
Before he repented. Don't let us abuse him again.
Máa yí kò ṣẹ̀ náà.
This man has no We are the one that sin.
Àwa la ṣẹ̀. Àwa la ṣẹ̀.
We are the one that sin.
Ó dẹ̀ sọ pé ókè, rántí mi ní ìjọba rẹ, bàbá.
He said, "Remember me when you get to your kingdom."
Jésù pé lónìí wàá bá mi dé paradísì.
Jesus says today, you will meet me in paradise.
Ẹ àánú gbé wọlé.
It's the mercy that brought him in.
Ẹ àánú gbé wọlé.
It's the mercy that brought him in.
Àánú gbé wọlé.
It's the mercy that brought him in.
Mo ní ìmọ̀ tó tọ́ Ọlọ́run wá fún lónìí.
I don't know where you have come to come to God.
Èmi ò mọ tẹ́ ń gbàdúrà fún.
I don't know what you are praying for.
Èmi ò mọ tó jẹ́ ẹ̀bẹ̀ rẹ tó ń sunkún fún.
I don't know what is your plea before God.
Ọ̀pọ̀lọpọ̀ sọ pé mo ti gbàdúrà gbàdúrà.
Some says I have prayed.
Ẹ ló sọ gbàdúrà lóòótọ́.
You might have prayed.
Ó ti gbà, ó ti gbà, ó ti di nǹkan.
I have fasted.
Ẹ kò sí orí òkè tó mọ̀.
There is no mountain you don't know.
Kò sí wòlíì tó mọ̀ tán.
There is no prophet you don't know.
Fọ gbà kásì kan ni.
You know all the prophets.
Ṣùgbọ́n kíní yẹn náà kú mẹ́ o.
But that thing is still there.
N fẹ́ kó o pe Jésù fún àánú lónìí.
I want to call upon the name of the Lord.
Olúwa, fi àánú wo ọ̀rọ̀ mi.
Use your mercy to solve my problem.
Fi àánú wo ọ̀rọ̀ mi kó fún mi ní ìṣẹ́gun.
Use your mercy to solve my problem.
Fi àánú wo ọ̀rọ̀ mi kó fà mí dìde.
Use your mercy to solve my problem.
Fi àánú wo ọ̀rọ̀ mi kó ṣẹ́gun fún mi.
Use your mercy to have give me victory.
Fi àánú wo ọ̀rọ̀ mi. Ó ní àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́.
Mercy prevails over judgment.
Ó porúkọ Jésù.
Call upon the name of the Lord.
Ṣàánú fún mi, Ọlọ́run.
Mercy upon me.
Ṣàánú fún mi, Ọlọ́run.
Have mercy upon me.
Ṣàánú fún mi, Ọlọ́run.
Have mercy upon me.
Ṣàánú fún mi, Ọlọ́run.
Have mercy upon me.
Èmi tí kò yẹ, ṣàánú fún mi.
Have mercy upon me.
Èmi tí kò tó tọ̀ wá, ṣàánú fún mi.
Have mercy upon me.
Gbogbo orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Jẹ́ aláàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ aláàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ aláàánú gbà.
Let me receive your mercy.
Ìwọ àánú dájú fún mi.
Let your mercy be sure.
Ìwọ àánú wá rí ayé mi rí fún mi.
Sure for me.
Ìwọ àánú lànà fún mi.
Mercy of God open Mercy of God give me
Ìwọ àánú gbà ẹ̀tọ́ mi. Ọyọ Ọlọ́run lanu gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Ikọ̀ torí a máa kú ṣékété lẹ́bọ̀. Orúkọ Jésù dáadáa. Ó dá kí àánú wá, àánú yẹ kó máa bọ̀ wá. Ikọ̀ torí a máa kó sọ́ńtórí àbá. Ẹ fi orúkọ Jésù mi jẹ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Ṣàánú fún mi, màá béèrè fún àánú yẹn. Wọ́n ló wọ́n, not him that runneth, kò sẹ́ tó ń sáré. Not him that willeth, bá wù mí, mo fẹ́ ṣàṣeyọrí o. Ìrẹ́ wù òun. Nkàtórí àmàkó sọ́ńtò yaba. Mẹ́kótórí àmàkó sọ́ńtórí àmàkó sọ́ńtò yaba. Ẹ fi orúkọ Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ayé ọmọ mi. Olúwa, ṣàánú lórí ìrìnàjò mi. Mi gbọ́dọ̀ wá lásán láàárọ̀ yìí. Mi gbọ́dọ̀ wá lásán láàárọ̀ yìí. Mi gbọ́dọ̀ wí tèmi lásán. Somebody pray that prayer, that the mercy of God to locate you, that the mercy of God to find you. Ìkàpàtó àánú tó máa mú ìrọ̀rùn wá bá ọ. Àánú tó fún ọ lóhun tó tọ́. Ètò gbórí rẹ sókè. Ètò lànà fún ọ. Ètò fún ọ ní ẹ̀mí gígùn. Ètò mú ọ jẹ ọrọ̀ láyé. Àánú Ọlọ́run alààyè. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà. Óyá óyá, jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá óyá óyá, gbàdúrà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà. Ọlọ́run kò sẹ́ni tó lè mú sí. Gbogbo rẹ sókè, kò sẹ́ni tó lè mú sí sá. Ó lànà àbáyọ kò rẹ, kò sẹ́ni tó lè mú sí. Ọlọ́run yóò mọ jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run wa alágbára ni. Ohun tó bá ṣe àṣegbé ní sá. Lórúkọ Jésù, kó ṣàánú ayé rẹ. Lórúkọ Jésù, kó ṣàánú ayé ọmọ rẹ gbogbo. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà lórí ọmọ o. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá óyá óyá, gbàdúrà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá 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 óyá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, gbàdúrà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ẹ porúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ọlọ́run, ro ìyà mi lónìí.
Lord, think of my suffering today.
Níbi tí àánú bá wà náà,
Wherever there is mercy,
ó máa ń báyàn rò ó.
He thinks of it.
Ọlọ́run náà ní feelings.
He has feelings.
Ọlọ́run ní feelings, ó máa ń báyàn rò ó.
He thinks.
Ó máa ń báyàn wo ìyà ńgbà míì.
He does have feelings when one is suffering.
Ẹni tẹ́ jìyà máa yọkù mẹ́.
I will save him.
Ibi tí àánú tiẹ̀ ti dájú sí nìyẹn o.
That is where his mercy is.
Ẹlòmíì sì kù sínú ìyà ẹ̀.
And some died in it.
Ṣùgbọ́n fún àwọn tó ké pè é, kò ń mú ọwọ́ àánú rẹ̀ sẹ́yìn.
But for those who called upon him, He never withdraw
Fún àwọn tó ké pè tó wò fún àánú, fìyà àánú jẹ wọ́n.
He will not make them to suffer.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Wíwá mi síwájú ní àárọ̀ yìí.
My presence in this morning before you.
Jẹ́ kí àánú kó wá mi rí.
Let mercy sort for my life.
Àánú kó yanjú ọ̀rọ̀ mi.
Let mercy solve my problem.
Àánú rẹ kó gbèjà mi.
Let your mercy fight for me.
Àánú rẹ kó gbé mi sókè.
Let your mercy exalt me.
Àánú rẹ kó mú mi nàró.
Let your mercy make me stand.
Àánú rẹ kó mú mi kúrò ní ìrà.
Let it take me from.
Àánú rẹ kó ra ayé mi padà.
Let your mercy redeem my life.
Àánú rẹ kó gbé oore lé mi lọ́wọ́.
Let your mercy give me that good.
Àánú rẹ kó yanjú ọ̀rọ̀ mi.
Let your mercy solve my problem.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Ìwọ àánú ńlá.
The mercy of the Lord.
Ìwọ àánú tó àánú lọ.
That is beyond The mercy of the Lord.
Ìwọ àánú ńlá. Mú kò lóko ẹrú yìí.
Give me
Mú mi kúrò lóko àṣedànù.
from this.
Àmàlà ńlá ni ó gbàdúrà.
In the name
Mú ayé mi kúrò lóko àṣedànù.
My life from slavery.
Ìwọ àánú ńlá.
You the mercy of the Lord.
Jẹ́ mi kúrò lóko àṣedànù. Àwọn ńlá ló gbàdúrà.
Can you open your mouth?
Àpẹẹrẹ ò gbúdọ̀ ṣòfò. Àpẹẹrẹ rẹ ò gbúdọ̀ ṣòfò.
Basket of
Ó yẹ kó ró rere kó síbẹ̀.
Be able to
Ó yẹ kó ní àṣeyọrí kó síbẹ̀.
Be able to gather Someone pray.
Ẹ̀ka gbàdúrà sẹ́. Àpẹẹrẹ rẹ ò gbúdọ̀ ṣòfò.
My basket must not be empty.
Àpẹẹrẹ rẹ ò gbúdọ̀ ṣòfò.
My basket life You are supposed to gather.
Ó yẹ kó rí àṣeyọrí kó síbẹ̀. Ó yẹ kó rí oore kó síbẹ̀.
You are supposed to have Upon the name of the Lord.
Bí orúkọ Jésù. Ìwọ àánú ńlá, má jẹ́ ayé mi mọ̀fò. Olúwa ṣàánú mi.
Have mercy upon my life.
Jẹ́ rí ìyanu àdúrà.
Receive your miracle.
Jẹ́ rí ògùn Jẹ́ rí ìrànlọ́wọ́.
Let your glory. Let me be heard.
Jẹ́ rí ìgbèjà.
Let me see the fire.
Jẹ́ rí ògùn.
Let me be glory.
Ó yẹ lọ́dọ̀ gbàdúrà. Orúkọ Jésù. Ikotori amakusa katayaba. Indari amakusendelebo. Likotoli abeko senteleba. Lànà gbàdúrà, jẹ́ rí ìyanu àdúrà. Ìwọ àánú látọ̀ ayé mi wá. Olúwa fi àdé mi. Olúwa fi àánú pàdé ayé àwọn èèyàn yìí. Jẹ́ rí àánú gbà. Kí ayé wọn kó dìde kó lò. Ìkòtò yàrá kó sàmìlà. Ẹbí orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Àmín.
In that Romans chapter 9 verse 14.
Ìwé Rómà orí kẹsàn-án.
Jésù sọ pé, is it unrighteousness with God?
Ǹjẹ́ àìṣòdodo wà bí fún Ọlọ́run?
Tàbí lójú àwọn amárí kan pé bá lọ ṣe kínní náà, ilé yóò tọ́ náà.
Sometimes we will see as if some things are not right.
Olófin dá ìjẹ́ àìṣòdodo wà pẹ̀lú Ọlọ́run.
That is why he says, is there any righteousness
Gbà mí tó wẹ tó ẹlòmíì àbá lè ṣe wá ń ṣe kínní náà.
Some people will think that why I'm not getting
Tí ò ṣe bá làwọn ilé ṣe ṣe. Jẹ́ òdodo wà, àìṣòdodo wà pẹ̀lú Ọlọ́run?
Is there unrighteousness with God?
Ló ti o.
He says so.
Bó ṣe wù ú, bó ṣe wù Ọlọ́run ló máa ń ṣe.
That as God likes, does his thing.
Ẹ ká porúkọ Jésù.
Let's call upon the name of the Lord.
Ṣe rere nínú ayé mi, bàbá.
Do to my life.
Jẹ́ kí ayé mi polongo rẹ̀.
Let my life begin to praise your name.
Jẹ́ ṣe rere nínú iṣẹ́ mi.
God, do good unto my life.
Jẹ́ kí iṣẹ́ mi polongo rẹ̀.
Let my job advertise.
Ilé rẹ nínú ìrìn àjò mi.
Do good upon my journey.
Fi ayé mi polongo Fún ohun rere.
Let my life advertise your glory. For good things.
Fún ìdùnnú.
For mercy. For exaltation.
Oyè oyè oyè, porúkọ Jésù. Ayé mi kó polongo Ọlọ́run. Ayé mi kó polongo orúkọ rẹ o. Ayé ọmọ mi kó polongo rẹ. Ní orúkọ Jésù, fún mi ní ìwòsàn yẹn. Láti fi ìwòsàn polongo Ọlọ́run. Àṣeyọrí yẹn polongo rẹ sẹ́.
That success.
Oyè oyè oyè, ọmọ náà lánàá gbàdúrà. Níbo robo sọtẹ́lì bàkàtà wa. Lámpẹ́ńdọ̀ síkẹ́tẹ́lẹ́wà. Ayé wa kó polongo ìwọ Ọlọ́run. Ayé wa kó polongo Jésù lọ́wọ́. Polongo àṣeyọrí o. Ní orúkọ Jésù. Màtórí àntọ́rí àlìbrondo ṣèkàbà. Ìdó ṣìkẹ́. Ayé wa kó polongo ìwọ. Ní gbogbo ọ̀nà orúkọ Jésù. Ìrìnàjò mi kó polongo ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù. Mi kó polongo ìwọ. Àwọn ńlá ló gbàdúrà. Ayé ọmọ mi kó polongo ìwọ Ọlọ́run. Ní orúkọ ní Barusa kọjá. Teleba. Prendo jíkẹ teleboko bayaba. Lẹ́yẹ teleboko pírkẹtẹ. Lẹ́pẹ̀ndọ̀ ẹ̀pẹ́ orúkọ iṣẹ́ mi kó polongo ìwọ Ọlọ́run. Ayé àwọn yẹn kó polongo Ọlọ́run. Jésù ìwọ Ọlọ́run. Ẹ̀pẹ́ ó dán kọ́kàn ẹ balẹ̀ ní ọdún yìí. Ó dán kí Ọlọ́run kó fi ọkàn yín balẹ̀ sẹ́. Ó dán kí Ọlọ́run kó fi ọkàn yín balẹ̀ sẹ́. Ó dán kí Ọlọ́run kó mú ìlérí ṣẹ mọ́ ọ lára. Ìkótórí amakusotori amakata. Lẹ́mpẹ̀ndọ̀ sí kẹtẹlẹ́wà. Lẹ́mpẹ̀ndọ̀ sí kẹtẹlẹ́wà kaba. Àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ bí orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa, dìde fún ìgbèjà mi lónìí.
Lord, arise for my help today.
Mú mi fi mí sí.
Take me from where I've been stagnated.
Olúwa, mú mi kúrò níbi tí ọ̀tá fi iṣẹ́ mi sí.
Take me away from where you positioned me.
Tó yẹ pé Ọlọ́run ó fẹ́ fi ọ́ síbi tó dáa.
If Jesus wants to put you in the good or enemy wants to put you in failure.
Ṣùgbọ́n pé ọ̀tá ó fẹ́ fi ọ́ síbi ìjákulẹ̀ ní. Olú Ọlọ́run Ísírẹ́lì.
God of Israelites.
Mú mi kúrò níbi tí ayé fi mí sí. Ó fi Hánà sí ipò àìlóyún ayípa ìbímọ, Ọlọ́run mú jáde kúrò bẹ́ẹ̀.
They put the position of barrenness, but God took
Ó fi dàpọ̀ ẹrú, ṣùgbọ́n Ọlọ́run mú kúrò bẹ́ẹ̀.
David was put in a slavery position.
Ẹ ó mú Joseph jáde ibi táyé fi sí.
He put in Call upon the name of the Lord.
Ẹ bí orúkọ Jésù. Mú mi kúrò níbi tí ayé fi mí sí.
Take me from where I've been positioned.
Níbi tí ogun ilé fi mí sí o.
Where the evil one positioned, where the enemy positioned me.
Níbi tí ogun òde fi mí sí.
Where my enemy positioned Host of heaven, take me out.
Ẹ̀yin ó mú mi jáde. Ẹ já gbogbo ìdè yẹn lára mi.
Take away those things.
Ẹ májẹ̀mú yẹn jẹ́ lára mi.
Destroy such evil for me.
Ẹ bà ọ̀rọ̀ yẹn jẹ́ lára mi.
Destroy such word.
Ẹ bàjẹ́ lórí.
Ilé mi.
Destroy it in my job.
Ẹ bàjẹ́ nínú ayé ọmọ mi.
Destroy the life of my children.
Ibi tí ọ̀tá ní kí n wà.
Where enemy say Take it away Take my job away from
Mú mi kúrò ńbẹ̀. Mú mi mú iṣẹ́ mi kúrò ńbẹ̀. Mú ọmọ mi kúrò ńbẹ̀. Ó yá, àdúrà, orúkọ Jésù. Kòkò torí a máa kó parus gbàdúrà kó sọ̀rọ̀. Níbi tí ayé ní kó máa gbé yẹn o. Níbi tí ayé ní kó wà yẹn, níbi tó ní kó ọmọ rẹ wà. Níbi tó ní kí iṣẹ́ rẹ wà, níbi tó ní wà. Ẹ bí orúkọ ọ̀yàn ipò ọ̀run, ẹ lo agbára yín lónìí láti fà mí dà lọ́wọ́ ohunkóhun tó dáṣẹ́ dúró, lọ́wọ́ ohunkóhun tó dé ògo dúró, lọ́wọ́ májẹ̀mú àfìyàjẹ ayé ẹni, lọ́wọ́ májẹ̀mú apọ́nilójú. Ẹ bí orúkọ Jésù, ẹ jáde lóko ẹrú yẹn. Mẹkàtólí amako sandiaba. Bọ́lọ́dọ̀ kí ọkàn rẹ kó balẹ̀. Ó dọ̀ kí ọkàn rẹ kó ní ìsinmi. Father, bring me out of where the enemy have locked my life, where they have put my dreams, where they have my glory. Ẹ bí orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde níbi tí ayé fi ìpín mi sí, níbi tó fi ìpín ọmọ mi sí. Ẹ bí orúkọ inú àwọn tó káyé mi mọ́. Ẹ bí orúkọ Jésù, ẹ jáde. Ọmọ fẹ́ jáde lọ́wọ́ oko ẹrú ènìyàn láyé. Mo fẹ́ jáde lọ́wọ́ àṣetì. Mo fẹ́ kó lọ́wọ́ àmúbọ́. Ẹ pé orúkọ Jésù kètòlì àmàkó bàtà lè prondo ṣíngàtàlíàmà lè prondo ṣíntẹ̀lẹ́bọ̀. Mo fẹ́ jáde kó sàn. Oyè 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 oyè. Mo fẹ́ jáde kó nú ìjákulẹ̀. Ẹ bí orúkọ Jésù. Tell the Lord to bring you out where you are. Tell the Lord the power of God to set you free. Májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù lórí igi àgbélébùú. Ó lè jáde bí tí ayé fi ìpín mi sí. Ibi tó fi iṣẹ́ mi sí. Ní orúkọ Jésù tó fi ayé àwọn èèyàn yìí sí. Àmọ́ lánàá gbàdúrà kó jáde lọ́wọ́ májẹ̀mú adánilóró. Adáni ní kàlàyé. Mẹ́kọ̀tòrí àmọ́kọ̀ sọ́ńdọ̀ yàbọ̀. Tell the Lord let you out where you are. Nínú kò wà yìí. Ní orúkọ Jésù. Màtórí àmàkọ̀ sọ́ńdọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Bẹ́ẹ̀ kó orúkọ Jésù.
I want to call the name of the Lord.
Mo ní olúkàlùkù máa tó wá gbàdúrà fún.
Everyone knows what name.
Hallelujah.
Hallelujah.
Tí n bá ṣí láì ní ìsìn, tí n bá ní kí gbogbo èèyàn máa pè wọlé báyìí, ohun tí ìkejì máa tí ẹnì kejì máa sọ máa tún tẹ́nì kejì máa sọ.
Everyone will say different thing now if I open the line.
Bí ọkọ ní tiẹ̀, bí ọmọ ní.
Some people is husband.
Ẹ̀yẹ ló máa ń tó ṣe.
And the one knows what is affecting you.
Ìyẹn ń fẹ́ kọ́ lọ́run mọ́ jáde kúrò mbẹ́.
That is why I want to bring you out.
Olúwa, mú mi jáde mo sì wà yìí.
Lord, bring me out from here I am.
Eléyìí ò tọ́ sí mi. Ọlọ́run, àìní yóò tọ́ sí mi o.
This poverty does not fit me.
Àìláṣeyọrí oore tó sí mi.
Failure does not fit me.
Àìrówó oore tó tọ́ sí mi láyé.
To push a good thing does not fit me.
Olúwa, mú mi kúrò nínú ipò tí mo wà Nínú ipò ẹrú yìí, mú mi kúrò.
Lord, take this position. Take from this position.
Mú mi kúrò nínú ipò ìtìjú yìí láyé.
Take me out from this shameful position.
Ẹ fa ayé mi jáde bẹ́ẹ̀.
Father, bring out my life.
Gbogbo májẹ̀mú.
Every covenant.
Gbogbo ohun.
Every word.
Gbogbo ohun èèyàn lórí mi.
Every strange word in my life.
Ètò níbẹ̀ ni màá wà.
That say that is where I'm going to be.
Gbogbo ìsáríkà àwọn ẹni ìka èèyàn.
Every evil thought in my life.
Gbogbo ìsáríkà, gbogbo àwọn tó ń sáré kápá àdísẹ́ kò gbọdọ̀ jáde bẹ̀.
Every evil thought in my life.
Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn.
Every work of evil in my life.
Májẹ̀mú ilé, májẹ̀mú òde.
Every covenant of evil in my life.
Májẹ̀mú inú ìjọ.
Every covenant of evil in my life.
Ètò ní mi ní kúrò.
Says I will not leave from this ugly from this position.
Nínú ipò tí mi fẹ́ yìí. Nínú ipò tí ò yẹ mí yìí. Nínú ipò tí ò yẹ ayé àwọn ọmọ mi.
From this position does not fit me.
Olúwa bẹ̀ sí bàjẹ́ lónìí.
That start destroying.
Ọlọ́run, mú mi jáde.
Father, take me out.
Mo fẹ́ bọ́.
I want to be free.
Mo fẹ́ bọ́.
I want to be free.
Mo fẹ́ jáde.
I want to be free.
Mo fẹ́ jáde.
Father, take me out.
Mo fẹ́ bọ́. Ní orúkọ èmi kọ ilé inú àdúrà yìí. Ó yẹ yín ogun ọ̀run. Ẹ bá mi kọ́ ọ́.
Reject it.
Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, Ọlọ́run lánàá gbàdúrà. Àkótó ní àmàgbà. Mo ní kí Ọlọ́run kọ ẹ̀yà yẹn tó kọ yẹn o. Mo ní kí Ọlọ́run kó kọ ẹ̀yà tó kọ yẹn. Mo ní kí kó kọ àṣetì tó kọ yẹn. Ní orúkọ Jésù, àrọ́mọbí yẹn bí kò tó yàrá. Ẹ ní orúkọ Jésù, Ọlọ́run ló kọ. Òye ayé mi sẹ́. Ogun yóò tọ́ sí mi. Ogun yóò tọ́ sí ayé mi. Mi gbọ́dọ̀ gbé ayé ní ìyàmá. Ikọ̀ ní amakosaka. Àwọn alánú gbàdúrà. Ipò àìní yóò tọ́ sí mi.
I must not
Ní orúkọ Jésù. Ipò ẹ̀kú yóò tọ́ sí ayé mi. Ó yẹ gbàdúrà sẹ́. Ìkàtà ìmájẹ̀ tó dá ayé ìmọ̀lẹ̀ já lónìí. Gbàdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sátọ̀ Jésù wá o. Ẹ̀mí o, mo ti ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo rẹ kó ṣàṣedànù láyé. Failure is not your portion in life. Àìní àṣeyọrí kò tọ́ sí ayé wa sẹ́. Àìrọ́mọ bí kò tọ́ sí ayé àwọn ènìyàn. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o, olùgbàlà mi. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí. Óyá óyá, ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o, alágbára o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Àtọ̀ Jésù wá lórí ọmọ gbogbo wa. Àtọ̀ Jésù wá lórí iṣẹ́ rẹ o. Ó dìnnà kí iṣẹ́ náà kó gbà àtúnṣe ni. Ó dìnnà sí iṣẹ́ náà kó lóhun tuntun láyé. Ó dìnnà kí ayé rẹ kó rí ohun tuntun gbàṣẹ. Ó dìnnà kí ògo kó fara nú ayé rẹ ni. It's time for the glory of the light to manifest. Ó dìnnà kí Ọlọ́run kó daṣọ àṣírí bo ayé rẹ tọmọtọmọ. O ò gbọ́dọ̀ gbàdúrà lásán. Ó dìnnà kí Jésù kó gbé ìrànlọ́wọ́ dìde fún ayé yín sẹ́. Ìyà ò yẹ mí o, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́mọ ìgbàlà. Sọ fún Jésù, mo ti dọ́mọ ìgbàlà. Mo ti fàyè mi fún ìwọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Mo ti fàyè mi fún ìwọ Jésù. Mo ti dọ́ óyá óyá ayé mi dọ̀wọ́ rẹ bàbá mi o. Mo ti dọ́mọ ìgbàlà. Ayé wa dọ̀wọ́ rẹ Jésù. Àti dọ́mọ ìgbàlà. Iṣẹ́ wa dọ̀wọ́ rẹ Olódùmarè. Àti dọ́ ó yá sọ fún Jésù ayé ọmọ mi dé ó dọ̀wọ́ rẹ. Àti dọ́mọ ìgbàlà. Ilé mi dọ̀wọ́ rẹ Olódùmarè. Àti dọ́mọ ìgbàlà. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ Olódùmarè bàbá mi. Àti dọ́mọ ìgbàlà. Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹni tí ń yọ mí lẹ́nu.
Lord, withdraw power from anyone that is in my life.
Ó ti di ọmọ ìgbàlà.
I am now a saved child.
Ó ti di ọmọ ìgbàlà.
I am now saved.
Ó ti di ọmọ ìgbàlà.
I am now saved.
Ayé rẹ ti di ọmọ ìgbàlà.
Your life has been saved.
O gbọ́dọ̀ tún sátọ̀ Jésù kí ìyà tún máa jẹ mọ́.
You must not run to Jesus and yet be suffering.
Ẹ ṣe nígbà míì tí ọmọ kékeré bá ń ṣeré, tí ẹnìkan bá fẹ́ nà ọmọ kékeré, tó bá sá tọ̀ àgbàlagbà míì lọ, á ní pé ẹ fọmọ ẹ lẹ̀, fọmọ ẹ lẹ̀, fọmọ ẹ lẹ̀.
No, there are times when a child runs to an elderly person, the person running after him will surely leave him.
Wàá tó wá sátọ̀, wàá gbá Jésù, àtà tún máa nà mọ́ Jésù, á tún máa nà ọmọ lára Jésù.
And yet, for you now to be with Jesus and yet be suffering, that is not, that is strange.
Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀.
It must not be like that.
A gbúdọ̀ tún dọ́dọ̀ Jésù ká tún máa jìyà pẹ̀lú ẹ̀.
You must not be with Jesus and yet be suffering.
Ó ní ẹ wá sọ́dọ̀ mi ló sọ.
He says, "Come up to me,
Ó ní ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí ẹrù wà ní ayé.
all ye that labor and heavy load is upon you."
Ó ní àjàgà mi rọrùn.
He said, "My yoke is easy
Ó ní ẹrù mú sì fúyẹ́.
and my burden is light."
Lóòótọ́ ó ní learn of me. Ó sọ bẹ́ẹ̀ náà.
Ó ní ẹ kọ́ nípa tèmi.
And you have rest for your soul.
And you wà ní ìsinmi fọkàn rẹ.
Ṣùgbọ́n that means learn from him, you live the life of him.
Na ìyẹn ni pé ká gbé ìgbé ayé tí Jésù gbé
And you live the life of him, you have peace for your life.
láti ní ìdẹ̀ ìrọ̀rùn.
But also he promised you should come with what you are going through in life.
Ó ní pé kí á wá pẹ̀lú ìṣòro wa.
That you have peace for your soul.
Wípé òun ó fún òun fi ìsinmi fọkàn wa.
I don't know what you are going through right now.
Èmi ò mọ ohunkóhun tó ń là kọjá.
I don't know where you have cried tired.
Mi ò mọ ibi tó ti ń ké.
I don't know where you have prayed that you are still waiting for a result.
Mi ò mọ ibi tó ti ń gbàdúrà.
Said, I want you to open your heart to God and tell him, Lord, I'm here with the Lord of my life.
Mo fẹ́ kó lanu rẹ. Kó wá sọ fún wípé Ọlọ́run, Mú wá pẹ̀lú ìṣòro ayé mi.
Give me that rest, oh God.
Fún mi ní ìsinmi.
Give me that peace, oh God.
Fún mi ní ìsinmi.
Give me that joy, oh God.
Fún mi ní ìdùnnú
Give me that happiness, oh God.
Fún mi ní ìdùnnú mi.
Open the doors for me, oh God.
Jẹ́ kí ilẹ̀kùn mi kí ó ṣí.
Better my life, oh God.
Jẹ́ kí ayé mi kí ó ní ìsinmi.
Turn things around for me, oh God.
Yí ayé mi padà, Olúwa.
Break the yoke from me, oh God. Shake every power that is working against my life.
Já gbogbo agbára tó ń dí mi lọ́wọ́
Lift the voice and begin to pray. Rikato barobakata kata Limprendo tokotoyaba. Ask the Lord to turn things around and break the yoke of enemy from you. Oh yeah. Gbogbo ìdè ọ̀tá yẹn kó jánu ayé yín lọ́wọ́lọ́wọ́. Bakoto ko barabara. Bakoto barabara. Lembrende gẹ́gẹ́gẹ́. Bazagagagagara. Ribetsogatagara. Mazokotagara. Madagagagara. Lambrendo sigelebo. Lambrendo tigedegebo. Manderebakata. Oh yeah.
Ayé mi padà.
Ní orúkọ Jésù, ó yẹ orúkọ ọ̀dà kó ní ìsinmi ẹ̀.
Ayé mi. Jésù.
Ìkà ó kí ayé wa kó ní ìsinmi ẹ̀. Ó dà kí ìrànlọ́wọ́ yẹn kó dìde. That thing, your story must change. The Lord must give you that joy. Peace of God must rest upon your life. In Jesus' name, our Lord, we pray.
Amen.
Mi ní pẹ́ sórí ọ̀fẹ́.
I will soon share grace.
Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, àmín. If you are listening to Showers of Blessings, walk around and say hallelujah, hallelujah. Èrè àdúrà ní pé dẹ̀ṣẹ̀ ìṣòro. Kíyàn gbàdúrà kó má
Have result, I don't have interest in it.
Ìgbà mi tí yóò bá dẹ̀ rí the question, why, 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 why?
And there are times when you don't have result.
Now you go to God and ask him. Tó bá ti di tẹ́ bá ti I'm now turn to
Wà wá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Wà wá yí àdúrà ẹ̀ padà.
fún
Àdúrà ìbéèrè.
àdúrà ìbéèrè. Ìgbà tí èèyàn bá ti gbàdúrà tí nǹkan kò bá ṣẹlẹ̀,
When you pray and nothing comes in,
wàá yí padà sí àdúrà ìbéèrè ni o.
you will have turn it to prayer of inquiry.
Olúwa, kí ló ń ṣẹlẹ̀?
God, what is happening?
Kí ló fẹ́ kí n ṣe?
What do you want me to do?
Kí ló ń ṣẹlẹ̀ tí ò fi jẹ́ kí n rí?
Why have I not received this?
Yorùbá bè lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́wọ́ wá dákẹ́.
You cannot ask from God and God keep silent.
Àdúrà ìbéèrè ni just kàṣó lè máa sọ nǹkan kéèyàn máa gbọ́.
There are times he says something and you do not understand.
Tàbí ó fẹ́ kéèyàn ṣe nǹkan tí èèyàn gbọ́ mọ̀.
He wants you to do something and you don't understand.
Ìgbà tí èèyàn bá ti gbàdúrà mi tó àdúrà ìbéèrè ìjọba ló máa dà.
And when you are prayed and nothing is coming in, then you have to turn it.
Dáfídì béèrè lọ́wọ́ Ọlọ́run.
David asked from God.
Ìgbà tó sunkún débì kan, ó ní ẹ lọ mú the throne láti béèrè lọ́wọ́ Ọlọ́run wá.
When he got to a point,
Olúwa, ṣé kò ń tẹ̀lé àwọn tó wá jà wọn lógun yìí?
He now asked God if he is to follow or go against those who are fought
Ọlọ́run wá sọ pé kó lé wọn, pé wà bá wọn.
God now told him to run after them.
Ẹ ó béèrè lọ́wọ́ Ọlọ́run ni.
He asked from God.
Àwọn ọmọ Ísírẹ́lì bàtà pé ta ló kọ́kọ́ lọ ná, ta ló kọ́kọ́ lọ sójú ogun yìí?
The Israelites also did the same thing that we should go first.
Ọlọ́run pé ẹni báyìí ní kọ́kọ́ lọ.
God said this should go.
Ìgbà míì tí ẹ bá gbàdúrà, wàá béèrè kí ló ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run dájú pé ó fẹ́ ràn ẹ́ lọ́wọ́.
There are times when you pray, you have to answer that, what should I do?
The word of God is there to help you. And so you go and ask him, kí ló fẹ́ kí n ṣe?
Ọ̀rọ̀ Ọlọ́run wà láti ràn wá lọ́wọ́, a ó sì ká láti béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ ká ṣe.
N fẹ́ kó wá sọ fún Ọlọ́run aṣọ ìyà yìí ni kò fàya lọ́rùn mi.
And I want you to thank God. Father, tear away this suffering clothes in my life.
Ìkọ́ tí ọ̀tá gbé sí mi lọ́rùn mi kò yọ.
Everything hanging my success is what you take away from my life.
Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Gbogbo ẹrù tí ọ̀tá gbé sí mi ní ọrùn kò gbé kúrò.
Every heavy load given to me by Satan is what you take away from my life.
Gbogbo ẹrù tí ọ̀tá gbé sí mi lọ́rùn ni kò fàjà.
Every heavy load, Father, take it away from my life.
Ilé ìwúwo fún mi, mi lè gbé.
This is heavy for me to carry.
Olúwa, mú ogun ìkóònù ayé mi.
Take away this problem in my life.
Mú ẹ̀gàn ìkóònù ayé mi.
Take away this reproach in my life.
Mú ìtìjú ìkúrò.
Take away this shame in my life.
Ó dá kí ọkàn mi balẹ̀.
It's a must for me to have peace of mind.
Fi ọkàn mi balẹ̀.
Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀.
Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀ lórí ọmọ.
Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀ lórí iṣẹ́ mi.
Let me have peace of mind over my job.
Fi ọkàn mi balẹ̀ nínú ìjọ.
Let me have peace of mind Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀ ní gbogbo ọ̀nà. Fi ọkàn mi balẹ̀.
Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀.
Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀.
Let me have peace of mind.
Fi ọkàn mi balẹ̀.
Let me have peace of mind.
Àwọn Ọlọ́run gbàdúrà ṣẹ́.
Can you turn that
Bí kí Ọlọ́run kò fi ọkàn ẹ balẹ̀. Àṣeyọrí yẹn kó tẹ̀ ọ́ lọ́wọ́.
That success should come to you.
Àṣeyọrí yẹn kó tẹ̀ ọ́ lọ́wọ́.
That success should come to you.
Àṣeyọrí kó tẹ̀lé ẹ lọ́wọ́.
Success should come to you.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Fún mi ní àṣeyọrí yẹn.
Give me that success.
Fún mi ní àṣeyọrí.
Give me that success.
Fún mi ní àṣeyọrí.
That success.
Fún mi ní àṣeyọrí.
Give me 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 that success.
Múnú mi dùn, bàbá.
Make me happy.
Ṣe fún mi, bàbá.
Do it for me.
Orúkọ Jésù.
Call upon the name.
Ask the Lord to do it for you. Sọ́kàn kò ṣe ní orúkọ Jésù.
Tell God
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bí wọn náà ṣe ń gbàdúrà, ní ọ̀tá ayé ẹlòmíì múra sí náà.
As you are praying, so also the enemy is doing the same thing.
Ẹni tó ti fi ara rẹ̀ jì fún ayé wa.
Someone who has just to suffer just because of us.
Ẹnìkan, àwọn míì wọ́n fi ara wọn jì fún ọ̀tá.
Some people make themselves a slave before enemy just to make peace.
Ọ̀pọ̀lọpọ̀ fi ara ẹ̀ jì fún Sátánì.
Some people make themselves slave for Satan.
Pé sister alágbájá, Sátánì fi ọ̀rọ̀ ẹ̀dá mi.
That this sister, Satan has given his life unto me.
Mi ì jẹ́ kó lọ́kọ.
I will not let him have an husband.
Ẹlòmíì ti fi ara ẹ̀ jì pé máa bá ayé ẹ̀ jẹ́ ni.
Some people are ready to destroy some other people's life.
Owó ẹlòmíì ń gbà, ó na lé kó lè bá ayé ẹlòmíì jẹ́ ni o.
Some people's money is just they spend it just to destroy some other people.
Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣọ́ ẹ káàkiri, ó fẹ́ tó ẹlòmíì tó pè ọ́, tó make a phone call sí ẹ ńgbà míì, ó fẹ́ mọ ibi tó wà kó lè tún finá mọ́ ọ ni.
Some people call you just to know where you are so that to go against you the more.
Kí ló ń ṣọmọ yẹn ní ìsinsìnyí?
What do you say is happening to that child now?
Ara ti ń tù díẹ̀díẹ̀.
He's enjoying now.
Ara ń tù ú.
He's enjoying now.
Gbogbo ẹni tó ń béèrè láti bà tiẹ̀ jẹ́.
Everyone wanting to make you have
Gbogbo ẹni tí ń béèrè láti da ògo rẹ dànù.
Everyone that wants to turn away your glory.
Ẹni tí wá wòran ayé láti fi ṣe yẹ̀yẹ́.
Everyone that is want to mock your life.
Lórúkọ Jésù, ọ̀run kó dójú tì wọ́n.
Amen. They be put to shame.
Gbogbo ẹni tí ń sáré ká torí ayé rẹ sẹ́.
Everyone running just because of your life.
Gbogbo ẹni tó wò pé ìṣubú rẹ làwọn dìbò fún.
Some those who are running after your fall.
Ọ̀run kó dìgbò lù wọ́n.
May them go because they
Agbára jíǹde kó dìgbò lù wọ́n.
May power of resurrection go against them.
Májẹ̀mú Káfárì kó jẹ wọ́n níyà.
Covenant of Calvary go against
Májẹ̀mú Káfárì kó jẹ wọ́n níyà.
Covenant of Calvary go against
Májẹ̀mú Káfárì kó jẹ wọ́n níyà.
Covenant of Calvary go
Májẹ̀mú Káfárì kó jẹ wọ́n níyà.
Covenant of Calvary go against
Májẹ̀mú Káfárì kó jẹ wọ́n níyà.
Covenant of Calvary
Torí pé Jésù sọ ní Káfárì kó ti parí.
Jesus says, everyone that says it's not say that failure will continue.
Gbogbo ẹ tó ní kò parí sẹ́. Pé àṣẹ ti yá tẹ̀síwájú ni. Gbogbo ẹ tó ní kò parí mọ́ ayé.
Everyone that says it's not complete.
Pé mi ì ní rí ògo yẹn sẹ́.
Not see that glory.
Gbogbo ẹ tó ní kò parí.
Everyone that says it's not What God says that say you want to make it.
Ó tọ́lọ́run sọ pé ó ti parí. Ẹ tó kò tún bẹ gbé dìde. Mo ní májẹ̀mú Káfárì.
Say that covenant
Ìkọ̀tọ̀ yàrá kú ṣẹ̀kẹ̀lẹ̀ wa. Mo ní májẹ̀mú níyà. Mo ní májẹ̀mú Káfárì kó gbàgbára wọn sọ̀rọ̀.
The power.
Májẹ̀mú Káfárì kó dójú tì wá.
Covenant of Calvary bring
Májẹ̀mú Káfárì kó dójú tì wá. Gbogbo ẹ tó ní òní lọ. Gbogbo ẹ tó ní òní ọmọ rẹ ò ní lọ. Gbogbo ẹ tó ní òun fara rẹ̀ wá. Gbogbo ẹ tó gbé ogun dìde.
That arise.
Gbogbo ẹ tó múlẹ̀ òkùnkùn.
Everyone that has
Gbogbo ẹ tó dá májẹ̀mú òkùnkùn lórí ayé wa lónìí.
Everyone that has
Májẹ̀mú Káfárì. Wọ́n já wọn sí wọ́wọ́.
Put them to Them to shame.
Wọ́n dójú tì wá. Kọ́lọ́run kó já wọn sí wòwò.
May God put them to shame.
Àṣírí wọn ò gbọdọ̀ bò lórí ayé ẹ̀ mọ́.
Their secret must not be covered against you.
Tíbi tó bá sá sí nínú ayé wa, ọ̀run kò lé wọn jáde.
Wherever they are Get against them.
Gbogbo ẹ tó lóun ò ní gbà.
Everyone that says they will not agree.
Gbogbo ẹ tó ń fi ara rẹ̀ fún òkùnkùn sẹ́.
Everyone that gives the devil that this is what You You will not have an husband.
Pé Sátánì fi iṣẹ́ ẹ̀dá mi. Kò ní bímọ. Kò ní lọ́kọ. Ìrìn àjò tó rí yẹn kò báàgì tó gbé lọ, tó bá rí gbé padà wálé, yóò kù díẹ̀.
The journey will not favor him.
Pé báàgì tó tiẹ̀ ó tiẹ̀ rí méjì gbé jáde.
But that journey,
One hour back to log checking. Ẹlòmíràn ṣẹ̀fẹ̀ kó tiẹ̀ ní ẹ gbé wálé padà.
Those who don't even want you to check out the bag you check in,
Ẹ gbé wálé ni.
Just bring him.
Gbogbo ẹ tó ní kó wọ ìrìn àjò ẹ kó wọ ẹ̀yìn kó má rí nǹkan tọ́ka sí.
Everyone that says you should look at your journey and not be able to
Ẹ tó ní pé ìyà nílé ọkọ ni.
Everyone that says everywhere is suffering.
Ẹ tó ní kó wo ọmọ pé kó wọ́n gbé àṣedànù níṣẹ́.
Everyone that says you are going to
Gbogbo ẹ tó ń lépa ibi lórí ayé wa.
Everyone running against you.
Ọlọ́run tó ba ìmọ̀ Áhítófẹ́lì jẹ́.
The one that destroyed the
Ètò sọdẹ ní yẹ̀yẹ́ láwùjọ.
Make it nothing.
Wọ́n ní bí tí Áhítófẹ́lì bá sọ̀rọ̀, á dà pé Ọlọ́run sọ̀rọ̀ nú ẹ̀ ní.
He said when he talks, be as if God is speaking for
Ṣùgbọ́n Ọlọ́run tó sọ di ẹni yẹ̀yẹ́ láwùjọ.
Making a shameful
Ní orúkọ Jésù.
Jesus.
Gbogbo ẹni tó dó ti ayé rẹ lónìí.
That stands against your life.
Gbogbo ẹni tó dó ti iṣẹ́ rẹ lónìí.
That stands against your
Gbogbo ẹni tó dó ti ayé ọmọ rẹ lónìí.
Stand against the life of
Gbogbo ẹni tó dó ti ọ̀nà rẹ lónìí.
That stand against
Àrùn kan dójú tì wá. Àrùn kan dójú tì wá.
May them Shame.
Ọ̀run kó dójú tì wá. Gbogbo ẹ tó ń tẹ ohunkóhun torí tiẹ̀.
Everyone doing one
Gbogbo ẹ tó ní ẹ bá mi wò ògo ẹ, mọ́jọ ògo ẹ tàn.
Everyone that says glory
Ní orúkọ Jésù.
Of Jesus.
Mo ní kó rí àìgbà Ọlọ́run.
May they see the power against God.
Mo ní ṣe pé tí ọ̀tá wa bá ṣe ń gbàdúrà, tí ò bá rí ọwọ́ Ọlọ́run, á máa ṣe nǹkan tó ń ṣe lọ ni.
If enemy does not see the hand of God against him, he will continue
Tí àdúrà yẹn tí ò bá kan ọ̀tá ẹ,
If the enemy does not touch your enemy, he will not stop working.
kò ní ṣíwọ́ iṣẹ́ o. Ṣùgbọ́n ní òní, lórúkọ Jésù, tí afẹ́fẹ́ bá fẹ́,
But today, in the name of Jesus, when there is wind, it makes everywhere to shake.
ó máa ń mì kí oko ni. Ní orúkọ Jésù, ohun tó wí lórí ọ̀tá ẹ lónìí, ohun tó sọ ní ìmọ̀ òkùnkùn fáwọn ènìyàn ohun tó sọ lórí ọ̀tá rẹ lónìí, lórí ẹ tó dó tì ẹ́, lórí ẹ tó dó tì ayé ẹ, ní orúkọ Jésù, mo ní kó rí agbára náà.
In the name of Jesus, whatever you have said against your enemy, whatever you have said against your enemy today, whatever you have said against your enemy today, everyone that stands against you, everyone that stands against your life, in the name of The hand of God.
Egypt rí ọwọ́ Ọlọ́run.
Egypt saw the hand of God.
Ó ní kí Ísírẹ́lì kó máa lọ.
And they let Israel go.
Egypt rí ọwọ́ Ọlọ́run.
He saw the hand of the Lord.
Ó ní kí Ísírẹ́lì kó jáde kíákíá.
And said, Israel, go, go, go.
Ọ̀tá rẹ kó rí ọwọ́ Ọlọ́run.
May them see the hand of the Lord.
Ojú ò ní tì ọ́.
You will not be put to shame.
Ayé ò ní yọ̀.
Enemy will not be God whom we have come out Save you today.
Ọlọ́run tó sátọ̀ wá. Mo ní kó gbà yìí. Mo ní kó gbà yìí.
Save you today.
Mo ní kó gbà yìí.
Save you today.
Mo ní kó ṣàánú fún yín.
Upon you.
Kẹ́ ẹ lórí ọ̀fẹ́ gbà.
See the grace of the Lord.
Kẹ́ ẹ rí àánú gbà.
May you see the mercy.
Ẹ lọ rí ìṣẹ́gun.
See the grace of the See the help of the See the victory of the The help of the The victory of the Lord.
Ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ lọ rí ìṣẹ́gun. Ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ lọ rí ìṣẹ́gun. Ẹ lọ rí ìrànlọ́wọ́.
The help of the You will not be put to shame.
Ojú ò ní tì Ayé ò ní yọ̀ Ojú ò ní tì Ayé ò ní yọ̀ yín.
Enemy will not ridicule you. You will not be put to shame. Enemy will not ridicule you.
Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí,
Everyone that comes into this prayer, the prayer of the Lord, everyone that you have been, may God free you from it.
nípa bá àṣẹ Ọlọ́run, gbogbo tí ayé gbé kọ́ Ọlọ́run, mo ní kí Ọlọ́run kó tú sílẹ̀ lọ́wọ́. Ẹ gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Ẹ gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Ẹ rí ọwọ́ agbára Ọlọ́run.
See the hands of the Lord.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Amen.
Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Now ask for whatever you ask from the Lord.
Kí lẹ tọ̀ Ọlọ́run wá fún láàárọ̀?
What have you come upon God?
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God, Lord, I have come today for you to help me.
Olúwa, mo wá láàárọ̀ yìí pé kó ràn lọ́wọ́ báyìí. Ó yẹ fi ọ̀rọ̀ yín lọ̀.
Tell God.
Ẹ fi ọ̀rọ̀ yín lọ̀ Ọlọ́run.
Tell God.
Ẹ fi ọ̀rọ̀ yín lọ̀ Ọlọ́run.
Tell God your situation.
Ẹ sọ nípa wáyé yín fún Ọlọ́run.
Tell him whatever you want.
Eléyìí ti gbọ́ àròyé ni.
He can hear.
Ó dán kí ọkàn yín balẹ̀.
It is a must for you to have peace of mind.
Ó dán kí ọkàn yín balẹ̀.
It is a must for you to have
Ó ní ìró ayọ̀ láwùgbọ́ láwùjọ àwọn olódodo.
He said the joy shall be heard from the heaven.
Mo gbọ́dọ̀ gbọ́ ẹkún lórí rẹ̀.
We must not have We must not have voice of shame.
Mo gbọ́dọ̀ gbọ́ òṣè lórí ọmọ rẹ sẹ́. Ó ní ìró ayọ̀ níṣẹ́.
He said the joy of salvation.
Ní orúkọ Jésù, ẹ sọ fún bẹ́ẹ̀.
Tell God.
Ikò náà yàmà ó ṣàtórí àbá. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ask God for whatever you want.
Ẹ sọ ní ẹ tí ń béèrè ní rí gbà.
He said, whosoever has Tell him whatever you want.
Ẹ sọ, ẹ fi ọ̀rọ̀ yín lọ̀. Má jò sú ọ fọ̀rọ̀ ẹ lọ̀.
Don't be tired.
Má jò sú ọ fi ọ̀rọ̀ rẹ lọ̀.
Don't be tired.
Tell him about your life. Tell him about your needs. Tell him right now to open the doors for you. Lift your voice and cry to him. Say, "Father, I look unto you this hour." Mo wọ̀ ọ́ fún ìyanu mi ni. Olúwa, ṣe bẹ́ẹ̀. Náwó agbára ayé àwọn èèyàn yìí. Jẹ́ ohun tó ń sọ ìkórí bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáhùn, ẹ fèsì ńlá lórí ìbéèrè yìí. Father, open doors for it. Ẹ jẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹnu ayé àwọn èèyàn yìí. Ọlọ́run májẹ̀mú, àwọn èèyàn ti gbé gbélé wọn lọ́wọ́. Ó yẹ lọ rí gbà. Gbogbo tẹ́ ẹ rán Ọlọ́run lọ, kó lọ, kó lọ fún yín.
Sent God to.
Gbogbo tẹ́ ẹ rán kó lọ fún yín. Ó tẹ́ bá kó ṣe, kó ṣe. Kó rí bẹ́ẹ̀.
So shall it Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
By applying that faith, say that amen seven times. Amen. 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 Amen in Jesus' name. Tàbí o sọ pé bẹ́ẹ̀ ni ó rí fún ọ.
You have said, so shall it be.
Bẹ́ẹ̀ la sì rí.
And so shall it be.
Ọlọ́run yóò gbé ọ dìde.
God will uplift you.
Yóò gbé ọ̀nà rẹ dìde.
God will uplift your journey.
Yóò sì gbé iṣẹ́ rẹ dìde.
God will uplift your job.
Yóò gba eré ayé rẹ.
Receive the goodness of your life.
Ó fi ayé rẹ fún ọ.
Receive the goodness of your life.
Bó ti bèrè, kó rí bẹ́ẹ̀.
As you have said, so shall it be.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So shall it be.
Orúkọ Olúwa yóò sì di gbígbéga.
The name of the Lord be exalted.
Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ ká sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú.
Tell God
On Monday by 12:30 a.m. Eastern Time. Sometimes I wait till 1, sometimes. Hallelujah. Mọ̀ pé àdúrà yóò gbà, ojú òsì ní tì ọ́. I pray for everyone trusting God for the fruit of the womb. Gbàdúrà fún gbogbo ẹni tó ń wá ọmọ. As you have trusted God for it, He have said in his word that no one shall be barren. Ó sọ pé kò sẹ́ni tí ó yàgàn nílé òun. Gbogbo májẹ̀mú àgàn, gbogbo àkọlé àgàn, ẹ̀jẹ̀ Jésù kò parẹ́.
Amen.
Go and multiply and increase.
Amen.
Ẹ lọ pọ̀ sí, ẹ lọ bí sí.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Kọ́lọ́run kó yọ omi yẹn sí mọ́. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being, and also make sure you share it, share that prayer, send it to your friend. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà. Make sure you share that prayer and send it to others. Through prayer we have victory. Through talking to God we have victory. And I pray your talking to him will not be in vain. Bíbá Ọlọ́run rẹ sọ̀rọ̀ lójoojúmọ́ kò ní wá lásán o. Ọlọ́run yóò dáhùn. Bẹ́ẹ̀ ni ó ṣe. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́ wa. Ẹ lọ nú ìṣẹ́gun. Ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ìpadà rẹ kó jẹ́ fún ẹ̀rí. Gbogbo tó ti sọ kó rí bẹ́ẹ̀. Ẹ lọ rí pasẹ̀ àdúrà o. Tí òjò bá rọ̀, ayé má rí pasẹ̀ rẹ̀ ni. Lórúkọ Jésù, ẹ lọ rí pasẹ̀ àdúrà. Ìyanu àdúrà kó tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed and highly favored. God bless you. Bye. Thank you for being here. Bye bye. Thank you. Bye bye.